Àwíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ọdọọdún lọ́dọ́ ń pewé, ọdọọdún lèrú wá wà, nípele nípele laṣọ àlùbọ́sà, ètò ètò lọ́mọ yan gan. Akẹ́dọ̀rọ̀ Awíkonko ló kọ́ tèmi, àjáwọ̀ àrò ní mi. Awíkonko aṣọ òlújú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Àánú Olódùmarè òkúkú ní fi wálẹ̀. Akú ìmọ̀ràn ọdún, àjálù lọ́tún, àjálù lósì, Ọlọ́run jẹ́ ó dé sàkání ẹ̀dẹ̀ wa. Ẹni tí ọkàn tí ọkàn wá, Ọlọ́run ò jẹ́ kọ́kàn wọ́n. Àwọn tọ́kàn kì í ṣe dídùnnú wa. Àárọ̀ ló ń dá lẹ́bi ni, àárọ̀ ló ń dá dúró ni, àárọ̀ ló ń pè lẹ́jọ́ ni. Ibi ò ní kàn wá láṣẹ Èdùmàrè lẹ́ẹ̀dẹ̀ yìí. Ẹ bá ń sàmí kẹ́ gbé tó àmì mi. Well, Yorùbá ní bá a rí rẹ ní tójọ́ méjì mẹ́ta, ẹkú àti làákìrẹ ni. Yóò ti tó bíi sáà kan sí sáà kan tá a ti láǹfààní àti gbọ́ra wa ní àyín, tá a ti láǹfààní àti wòra wa ń hà yín. Ẹ má gbàgbé pé mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ọgbà pé bẹ́ẹ̀ bá gbóhùn mi, tẹ́ ẹ̀ rí mi, àkàndá ò sùn, àkàndá ò wo, mò ń ṣe nǹkan kan míì lọ́wọ́ náà ni. Ẹ̀yin náà lẹ́ni ká fi tọ́rọ́ mọ́kọ́bọ̀ lówó fi dodindi. Ẹ lówó la fi pè é ná owó, owó la fi pè é ná owó, bẹ́gbẹ̀rún bá so lókè okòó la fi ka. Ẹ̀yin náà lẹ́ni àìdúró ni jó, ẹni ìgbìyànjú ní satọ́kùn fún olóríire kì í wọlé bá látẹtẹrẹ. Ìdènà tí ọ̀jẹ́ kẹ́ ẹ rí mi, òkè yìí ni ọ̀já rí tọ̀hún, ilé àná lèèyàn ti gbọ́dọ̀ parọ́ òwe bẹ́ẹ̀. Àkàndá olóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ó yẹ kí n reflect lórí nǹkan kan ní immediately tó ṣẹlẹ̀ ń láǹfààní, that is ọ̀rọ̀ Délé Fárótìmí àti bàbá Ayọ̀, bàbá Afẹ́ Babalọ́lá. Ayọ̀ Babalọ́lá ní máa ń kó sí mi lẹ́nu, mo ti gbàgbé pé olùdásílẹ̀ ìjọ CAC ní Ayọ̀ Babalọ́lá, Ayọ̀délé Babalọ́lá. Kí náà ni wípé ilé ẹjọ́ ti gba béèlì Délé Fárótìmí. Àkọlé ètò yìí ni mo pè ní Délé Fárótìmí sealed up, Délé Fárótìmí sealed up. Kennedy ò ní pé ńgbà tí ilé ẹjọ́ gba béèlì Fárótìmí pẹ̀lú mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million, onídùúró méjì, ìkànnì wọn gbọ́dọ̀ ní property ní Adó Èkìtì. Then wọ́n wá ban ẹ̀ wípé àkọ́kọ́, wọ́n gba passport ẹ̀, international passport ẹ̀, lélẹ̀ tó túmọ̀ sí pé kò gbọ́dọ̀ rìnrìn àjò ilẹ̀ òkèèrè tí tẹ́jọ́ yóò fi parí. Èyí tó wá jẹ́ pabambarì tírú èmi ti foresee tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé yóò ṣẹlẹ̀, tí mo fi ń pariwo wípé dojúmọ́ kọ́ lèèyàn máa ń question authority lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí èèyàn kan bá ń jà fẹ́tọ̀ọ́, kò sí nínú wa tí ó sọ wípé òun ò mọ nǹkan tí wọ́n pè lẹ́tọ̀ọ́ tàbí ntọ́tọ́ sí èèyàn tàbí ìrìn àjò tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wà. When we are talking about corruption, every sector ní Nàìjíríà ló wà corrupted, every, including all of us individually. So tẹ́nìkan bá lò wọ́n correct àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ní society, I will just be looking at them. Kennedy ni pé majority wa, tàbí ká sọ majority wa ní ò kí ń ro ìgbẹ̀yìn ọ̀rọ̀ kí wọ́n tó gbégbèsè. When you try something first time, twice, three times, many times, and it doesn't work, The only thing for you, the best thing for you is to leave that thing, do another thing, do something else. I've tried in so many ways láti correct many impressions, láti correct many things ní society. It doesn't work out. At the end of the day, ó padà bounce back lé mi lórí náà ní in many ways. I've tried to let people see other side of every story, but they tend to go one way. So at the end of the day, they will be abusing me, be cursing me, the same sort of things, calling me names. Ngbà tẹ́ ẹ bá rí nǹkan tẹ́ ẹ bá sọ pé ha ni, tí mo bá ní òkè o, ó lè jẹ́ ha o, ṣùgbọ́n ẹ jẹ́ afapá bí náà wò ó. Tí n bá dolè, tí n gbowó lọ́wọ́ àwọn tó ní, tí n gbowó lọ́wọ́ àwọn tó ní story, màá jẹ́ ọ̀dàlẹ̀ tàbí kọ́ mọ fọlọ́pàá halẹ̀ mọ́ mi káàkiri. Mo dẹ̀ tí wàá gbé sọ́tún, mo gbé sósì, mo rí i pé Nàìjíríà ò lè work, Nàìjíríà ò work, ò dẹ̀ lè work. Bóò láṣẹ wá ṣe ju pé ọwọ́ kan ká lọ fi gbàdúrà sọ́lọ́run pé kó yí ọkàn gbogbo wa padà at the same time. Ẹlẹ́ẹ̀kejì, kájọ mọ́ páàṣì ẹ̀ lọ títí dìgbà tí ó náwó sẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Sísẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀ wa, ó possible kó má jẹ́ pé lílọ tán àìmí pé Yorùbá ó dá dúró, Haúsá ó dá dúró, Ìgbò ó dá dúró, Fúlàní ó dá dúró. Ó dẹ̀ possible kó jẹ́ pé kálukú ó sẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ náà ni. Ọgbọ́n mẹ̀gbẹ̀mẹ̀yẹ tí ó fi wá já síbẹ̀ ńlájọ mọ́ manage náà. So nígbà tọ́rọ̀ Délé Fárótìmí àti bàbá Afẹ́ Babalọ́lá bẹ̀rẹ̀, point méjì ni mo mú jáde ń tèmi. Fact ni mo sọ wípé mi ò gbà ti àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tí Délé Fárótìmí ń ṣe by attacking fellow Yorùbá people. Rárá rárá, 100%. Tó bá jókòó báyìí, I will say it to his face. N tí n bá gbà, tí n bá like mi like ẹ̀ nìyẹn, láti ẹ̀kàn dé gbòǹgbò, láti gbòǹgbò dórí igi. Kennedy tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé èmi náà ti attack àwọn àgbààgbà Yorùbá rí, but not in favour of other tribes. Bàgbà Yorùbá bá ṣe ń tí ò da, a lè bá wọn wí. Kò sẹ́ni tó kọjá àbáwí to the best of my understanding, but not in expense of another tribe. So àwọn ìdí nìyẹn tí mo sọ pé òkè Délé Fárótìmí lérò lẹ́yìn tó pọ̀ rẹpẹtẹ. Being a lawyer, being an activist, being influential, being a writer, ó ní followers tó pọ̀, ó láwọn èèyàn tó fẹ́rẹ̀ dáadáa. Yìí ò túmọ̀ sí pé tí tójú bá ń sepin ká má lè yọ ọ́ ká fi hàn ojú, no matter who you are, lábẹ́ bí tí wù kéèyàn jẹ́ láyé. Because ìgbàgbọ́ mi ni wípé at my age and his age, kò sẹ́ni tí ó tọrọ jẹ lọ́wọ́ ẹnìkankan láàrin wa. So Délé Fárótìmí ò bọ́ mi, mi ò bọ́. Tó bá ṣe tí ọ̀dà, máa sọ fún. Tí bá ṣe tí ọ̀dà, ó lè sọ. Tí ò bá tiẹ̀ tí ì sọ láì mọye ìgbà, bí ò bá sọ síta, yóò ti sọ ń kọ̀rọ̀. Ẹ̀fọ́ ọmọ yẹn lẹ̀ jàre, oníjàngbọ̀n kan ni, yóò ti sọ rí. Because gẹ́gẹ́ bọ́n ṣe ń send iṣẹ́ ìsinmi náà, máa send tọ̀dọ̀ mi náà sí naturally. Yorùbá dẹ̀ sọ wípé ẹni ọmọ ibi tọ́rọ̀ yọrí sí òun gangan lọ̀tá ọlọ́rọ̀. Gbàtọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, mo ní ìhà kejì ò ní pé ó ti wà too direct jù láti kọ̀wé lórúkọ Afẹ́ Babalọ́lá, accuse ẹ̀ láì ní ẹ̀rí tó solid. Wọ́n yàjọ làwọn méjèèjì, ibi tó bá jọ dé drag ẹ̀ dé kánjọ mọ́ drag ẹ̀ lọ. But my own point is, Bàbá Afẹ́ Babalọ́lá has paid his dues nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo bá àwọn èèyàn kan jà behind the door, behind the close, behind the door, yes. Wọ́n ní ẹ owó agbára ni wọ́n ń lò yẹn. Mo ní tẹ́yìn bá jẹ́ èèyàn gidi, tẹ́ẹ̀dẹ̀ ń ṣòpònú, tẹ́ẹ̀dẹ̀ ń ṣe hypocrite, anybody tó bá ń wá agbára, kí ló fẹ́ fi agbára ṣe? Ṣé èèyàn gba agbára yóò tọ́jú ẹ̀ sínú ilé náà ni? Ọmọdé tó ní ọwọ́ ń fẹ́ tèkú dà kó n tó béèrè kú tó pa bàbá òun gbà tọ́wọ́ ẹ̀ bá tèkú dà, sọ́fẹ́ fi ṣeré ni àbọ̀fẹ́ fi ṣe comedy? Anybody tí ń lé ipò kó lè bá a fi jẹ gàba lórí àwọn tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ náà, kó lè fi pàṣẹ ní ipò wà fún.
Ngbò manager yàtọ̀ sí managing director, managing director yàtọ̀ sí CEO, chief executive officer. O lè fi colonel wé general. Tí colonel bá déwájú general, yóò bẹ̀rí ni. Kí ni wọ́n wá gba rank yẹn fún? Ṣé bí láti fi control ni? Ìgbà téèyàn bá ti lé ní 90 something years lókè ìpẹ́, tó ti practice iṣẹ́ kan for more than 50, 60 years, he or she has paid his dues, he or his or her dues, so wọ́n deserve respect láwọn ibì kan. Wọ́n ti build orúkọ wọn for certain level. Láti wá dédé jókòó sí kọ̀rọ̀ ibì kan láti fẹ́ bà orúkọ yẹn jẹ́, tẹ́mi sọ nípa ẹ̀ nìyẹn. So kí n má fọ̀rọ̀ yìí gùn rárá, gbé condition Délé Fárótìmí ló gbé mi wá. 30,000, ₦30 million is not a problem. ₦30 million níbi tó dúró sí, ó máa pé pẹ̀lú àwọn èèyàn tó wà ní ilé, pẹ̀lú àwọn èèyàn tó wà ń ta. How much is ₦30 million? 30 láàrin wọn lè afford ₦1 million, wọ́n á contribute ẹni sìn, ó pé ẹnìkan lè gbé ₦30 million lẹ̀, Peter Obi nìkan lè gbé kalẹ̀. Now, surety méjì tó nílé l'Adó Èkìtì, àá náà, àwọn olólùfẹ́ Délé Fárótìmí a máa rí compulsorily. International passport eléyìí ò nira, ó máa filẹ̀, but ilé ẹjọ́ wá restrict ẹ̀ because ńgbà tó wà látìmọ́lé, ọ̀pọ̀ èèyàn sọ pé ẹ ah, Délé Fárótìmí tó ń bá yanu, tó ń bá sọ̀rọ̀ báyìí, ah, nǹkan bàjẹ́, ìkíní kan ṣe kíní kan ṣe bá ní kó wọ́n mẹ́rin wá ní. Ilé ẹjọ́ wá restrict ẹ̀ pé kò gbọ́dọ̀ make comment lórí case yẹn rárá rárá tí tẹ́jọ́ fi parí. Kò gbọ́dọ̀ grant any interview, kò gbọ́dọ̀ sọ nǹkan kan lórí ẹ̀. That is the power of law. Bí nǹkan bá ń bẹ nú èèyàn, bí èèyàn bá lóyún ọ̀rọ̀ sínú tí ó bá rí bí síkọ̀ tán, ìlú ọkàn máa bí èèyàn bẹ̀ náà ni, èèyàn kan máa forí kanú fẹsẹ̀ jẹlẹ̀ náà ni. You must not say it. Ńgbà tó lọ ní nǹkan nú tí ilé ẹjọ́ náà gbọ́dọ̀ wí nǹkan kan, how will you now say it? Ṣé yóò tún lọ kọ̀wé mi ni? Yóò tún sáré gbé jáde pé ẹnu náà ní kò mọ̀ fi sọ̀rọ̀ o, ìwé rèé o. Ṣé kò tún ní complicate issue? Ṣé case ti parí? Because lọ́kẹ́ ẹlòmíì, ìgbà tó ti gba bail ní ìsẹ́ńbílì pé ẹjọ́ ti rà náà ni, ẹjọ́ ti tán síbẹ̀ ni. Ẹ̀ no o, bailable offence ni. Kẹjọ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu ni, ó dẹ̀ lóhùn rẹ̀ nìkankan láti bẹ́ anybody. So bóyá èèyàn bẹ̀yàn, bóyá èèyàn ní bẹ̀yàn, yẹn wà láàrin méjèèjì. Alágbára jọ ni wọ́n kàn jọ máa kó. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́rántí ẹni máa gbọ́, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́rántí implication ọ̀rọ̀ tó ń fẹ́ sọ. Gbogbo àwọn mọ́gbà ńgbàdógójì èrò wájà. Well, fídíò kékeré tí mo tó jáde ńgbà tí wọ́n release ẹ̀, àbí nǹkan tó ń gba bail ẹ̀ tó lọ kóòtù lélẹ́yìí, ẹ jẹ́ n sáré lò ó fún yín kó lè wọ̀n record.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight our rights. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight our rights.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, ohun tí mo sọ lórí ọ̀rọ̀ àtìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kò ṣe láti wá tàbùkù ẹnìkankan tàbí láti mock anybody. Kò tí ẹ̀sẹ̀ téèyàn lè mock ń bẹ̀ bọ̀, láti wá sọ reality wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbé ìgbésẹ̀ kó léde Nàìjíríà ó lè bá a dá kí là padà bọ̀ sílẹ̀ wọn. Níbo ni wọ́n padà end up sí ní gbogbo àwọn tó ti gbé ìgbésẹ̀ kí Nàìjíríà ó lè bá a dá? Bẹ̀rẹ̀ látòrí Madam Fúnmiláyọ̀ Ransome Kuti. Ìrẹ́jẹ ti pọ̀ jù, àwọn ọ̀rọ̀ tí ń rẹ́ wọ́n jẹ jù, wọ́n rẹ́ àwọn obìnrin jẹ, wọ́n rẹ́ àwọn èèyàn jẹ, ọ̀rọ̀ owó orí ti pọ̀ jù, nǹkan nǹkan. Kí ló padà gbẹ̀yìn Fúnmiláyọ̀ Ransome Kuti? Fẹlá Aníkúlápó Kútì tọ́jọ́ mọ́ ẹ̀.
Tí ń kọrin against Nigeria in favour of mẹ̀kúnnù, láti correct n tí ń ṣẹlẹ̀ ní society tí ó yẹ kó ṣẹlẹ̀. Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Fẹlá Aníkúlápó Kútì? Ọjọ́ 2 ilé, ọjọ́ 8 lẹ́wọ̀n ni. Human rights activist lawyer àbí human rights lawyer Bàbá Gani Fáwẹ́hìnmí, ọjọ́ 4 lé, ọjọ́ 6 lọ́gbà ẹ̀wọ̀n. Nígbà mo wá ṣèwádìí dáadáa, mo wá rántí ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé ẹnikẹ́ni tó bá lòun ọ̀fọ̀ ló mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ lọ́mọ aráyé fi ṣètùtù. Anybody tó bá lòun ọ̀fọ̀ ìlú mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ lọ́mọ aráyé fi ṣètùtù. Gbogbo àwọn tí wọ́n ń jókòó wípé ẹ ó máa ní reputation, ó máa lórúkọ igbádogóje, èrò ọ̀wájà, ayé ò ní gbàgbé ẹ̀. Lo and behold, gbogbo àwọn tó wá láti gbàgbé wọn. Ìgbà tá a wá rántí Gani Fáwẹ́hìnmí nìṣe, kí lọ́dà Gani Fáwẹ́hìnmí gbàpò tí ìbò bóyá lè yẹn 1,000 dìbò fún. As saint as he was, as clean as he was, as truthful as he was. MKO Abiola tó lòun ọgbà wálẹ̀ ẹnu ìyà ń bo lọ parí ayé sí. Ìyàwó ẹ̀ Kúdírát Abiola ti ń gbé rọ́, ẹ lè yàn wá jẹ, ẹ lè yan ọkọ mi jẹ, ọkọ mi lẹ mú, ẹ mú ìjà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Sọ́rí, òun bọ̀ lọ parí ayé sí. Tọ́ka sẹ́ni náà tó ló ń jà fún Nàìjíríà o, tó ló ń jà fún mẹ̀kúnnù o, bá mi sọ bí tí ilé ayé wọn gbẹ̀yìn sí tàbí ipò tí wọ́n wà lénìí. Ṣé bá a ṣe ń praise wọn gbà náà la ṣe ń praise wọn nísìnyí? Then who are you? Who am me? Who am I? Ta ni mi, ta ni ó kìlọ̀ já mọ́? Ọpẹ́ kémi náà tó realize àwọn fact yìí. Moment mo dẹ̀ realize ẹni mo wò ó pé well, yóò better kí adìẹ mi ọmọ roko etílé. And what is my oko etílé? Onítọ́jẹmọ́ Yorùbá. Nàìjíríà ń ká yọ̀ǹda ẹ̀, kí n yọ̀ǹda ẹ̀, bó bá dá déédéé, kò dá déédéé, ó lọ déédéé, kò lọ déédéé, wàhálà lé ayé wọn. Kágbàlagbà kó mọ́tò òkè ògùn wá kó mọ wá ṣe múgbògùn lálẹ́dẹ̀ Ọ̀yọ́, kákọ̀pẹ́ Ìbàdàn mọ́kọ̀ tògbómọ̀ṣọ́. Báwùsá bá ní ìdí ẹ̀tọ́, kó béèrè fẹ́tọ́ ẹ̀. Bí Yíbò bá ní ìdí ẹ̀tọ́, kó béèrè fẹ́tọ́ ẹ̀. Bí Niger Delta bá ní ìdí ẹ̀tọ́, kó béèrè fẹ́tọ́ ẹ̀. Bógòní bá ní ìdí ẹ̀tọ́, kó béèrè fẹ́tọ́ ẹ̀. Bí Fúlàní bá ní ìdí ẹ̀tọ́, kó béèrè fẹ́tọ́ ẹ̀. Kí n jókòó lórí ẹ̀tọ́ Yorùbá nìkan, ajá ò ní rorò kó sójúlé méjì. Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní àrájú kálókù àtẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀wọ̀n tẹ́rẹ́ ṣe. Èmi nílẹ̀ Yorùbá pẹ̀lú Yorùbá, ó tó mi lọ́rọ̀ sísọ, ó tó mi defend. And that is the reason why I realize that everything must be Yorùbá first to me. Ẹni ọmọ Yorùbá tí ò bá ti wá gbé Yorùbá first, mi ò ní like wọn tèmi o. I like wọn, sọpọ́lọ̀ wọn like wọn tàbí ẹlòmíì ò like wọn. Èmi personally ni ìbànújẹ́ nìkan ọ̀dẹ̀ túlù lóòótọ́. I like wọn, sọ pé ká má jẹun, but I will surely tell you that I don't like them. Kò lè sí nǹkan tẹ́nìkan ó fi mí bọ pẹ̀lú ẹ̀. So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Délé Fárótìmí yìí tí mo tó fi jẹ́ alágbára mọ́ mèrò, because tó bá jẹ́ alágbára tó mèrò, ó gbọ́dọ̀ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà, ó gbọ́dọ̀ mọ implication kan tó ń fẹ́ ṣe. Bẹ́ẹ̀, to the best of my understanding, possibly ó ní àwọn facts ẹ̀, ẹ̀rí ẹ̀ lọ́tọ̀ tó fẹ́ proof, bóyá receipt àwọn owó tán san fún bàbá Afẹ́ Babalọ́lá ń bẹ lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi proof wọn wrong, tó fẹ́ fi proof ara ẹ̀ right. So now tí wọ́n ní ọmọ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ grant any interview, kò sí nǹkan kan tó fẹ́ jáde láti ẹnu ẹ̀. Ó gbọ́dọ̀ mọ implication yẹn against òfin. Ọmọyẹlé Sowore tí ń gba wájú tí ń gbẹ̀yìn ńgbà tí wọ́n ní ó gbọ́dọ̀ kọjá Àbújá, kí ló dé tí ò kúrò l'Àbújá? Wọ́n sì gba passport tiẹ̀ náà nìyẹn. Ó ní iye ọdún tó lò l'Àbújá o kan tó parí case ẹ̀. Òun Náà jà fẹ́tọ̀ ọmọnìyàn ni. Nnamdi Kanu ń jà fẹ́tọ̀ ọmọnìyàn ní bo lọ́wà wọn láti mọ́lé. Samuel Ekpa ló ń jà fẹ́tọ̀ ọmọnìyàn ní bo lọ́wà lónìí. Tilẹ̀ Yorùbá gbogbo alamọ́tọ́gbẹ̀yìn ẹ̀. So mọ̀jàmọ̀sálà máa kí ogun akíntọ́ mọ̀jà tí ò mọ̀sá yóò parẹ́ pẹ̀lú ogun bòmí o. Òye tó yí àwa nù tá a fi ń lẹ́nu belebele nígbà tí case yìí bẹ̀rẹ̀. Àwọn akóṣìbérò tí ń parí solidarity fọ wọn láriwo tó gbajúmọ̀ náà lọ o. Ojú kámẹ́rà ní ariwo wọn mọ́ o. Kò sípa kankan náà fẹ́ báyàn kó nù gbèsè ayé ẹ̀. Ẹ̀já béèrè inú wọn pé mélòó ló ti tẹ̀lé Délé Fárótìmí ńgbà tó ti dé. Ọdẹ afífìlà pé níjọ́ kan ní níyì mọ̀ gbogbo ariwo yìí òjújọ́ kan náà lọ. Gbogbo ẹ̀ tí ó lọ bọ bẹ Délé Fárótìmí wò kò jù láàrin oṣù kan yìí lọ. Kálukú back to their business, kálukú fèsì ilé ayé ẹ̀. Àwọn tí wọ́n yìn lónìí ní òpè lónìí lálàsì jù lọ́la. Mo ti máa ń sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, anybody tán bá ti ń praise, kọ́ wẹ̀yìn wò, tètè kọ́kọ́ wẹ̀yìn wò ná, because àwọn tí ń praise ẹ̀hún, àwọn náà ní ọ̀kọ̀ọ̀kọ̀ attack ẹ lọ́la o. Ó ṣe mí bẹ́ẹ̀, ó ṣe mí rí bẹ́ẹ̀ ni. Àgbébọ̀ tó ráwòdì tó ferege, ó ṣe bẹ́ẹ̀ rí ńgbà tó wà lóròmọdì ẹ̀. So with eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó hàn sí mi àtiwọ́ gbangba wípé Nàìjíríà ò ṣe é correct. They will come after you, and if care is not taken, wọ́n bá ọkàn lẹ̀, ò ní jẹ́yàn mọ́. Bó ṣe wù kéèyàn lágbára tó, kò sẹ́ni tó lágbára àjọba ẹ. Judiciary is corrupted. Judiciary ọ̀hún náà ni yóò gbẹ́jọ́ èdè, judiciary náà ni yóò dájọ́ yìí. How do you now win them? You will spend money, they won't spend kobo. 100% reality, because àwọn adájọ́ lẹ ní wọ́n corrupt, àwọn adájọ́ náà dẹ̀ ní ó dájọ́ yìí. Ẹ ní gbẹ́jọ́ lọ Ghana lọ dá, ẹ ní gbé lọ UK lọ dá, kò ní ẹ ní gbé lọ America lọ dá, Nàìjíríà náà lẹ ti dá. Are you now telling me pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní nọ́mbà gómìnà ìpínlẹ̀ Èkó? Ṣé ń sọ fún mi ni pé gómìnà Imo kò ní nọ́mbà gómìnà Anambra? Bó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé adájọ́ Èkó ní nọ́mbà adájọ́ Àbújá. Yes, adájọ́ ilé ẹjọ́ gíga Èkó ó ní tàbújá, ti májísírèètì Ọ̀ṣun ó ní tìbàdàn, ti Court of Appeal Àkúrẹ́ ó ní tàbújá. So what are you talking about? So orí ẹnìkan wá ní pàṣẹ òun ó gbòmọ́ lórí orí ẹni tó jò nìkan. Ilé ẹjọ́ lè jẹ́ kéèyàn máa so wà àṣedànù àṣedànù, kéèyàn máa pọnmi sájàre apẹ̀rẹ̀, èèyàn dẹ̀ máa lo odò, yóò máa ru kété omi lórí tí ọmọ tọ́wọ́n ọmọ wọ̀, yóò sì wọ́n sì jẹ́ ọmọ ìdánú apẹ̀rẹ̀. So the best thing for every one of us ni pé ká maintain lane wa. N bá ráwọn èèyàn tó ń búyàn lórí tí wọ́n ṣe fáfátá, máa wò pé ọmọdé ni àwọn náà ń ṣò talent ni. Àgbà wa búra bẹ́ẹ̀ ò sí ọ rí. Ó kàn jẹ́ wípé ẹ̀kọ́ kíkọ́ tèmi kì í rìn jìnnà. Bí nǹkan bá ti ṣẹlẹ̀ sí mi, ti pick ẹ̀kọ́ tó wà nínú ẹ̀, ń ti wà ṣiṣẹ́ tí mo ṣe, ń ti wo ọ̀nà táṣìṣe òun òfin ní wáyé mọ́, ń ti correct ara mi, ń ti mọ bá gbèsè ayé mi lọ jẹ́jẹ́. Bọ́lá wọn bá ṣe dá mi nìyẹn. Tí nǹkan bá ṣe ṣẹlẹ̀ sí mi lẹ́ẹ̀kan, tó ṣẹlẹ̀ sí mi lẹ́ẹ̀kejì, mistake ni o. Tó bá ṣẹlẹ̀ lẹ́ẹ̀kẹta, ah, kọ̀kọ́ mọ̀ ṣá. Ṣùgbọ́n àtọ́lọ́hún now, ń bọ́ ni wọ́n ti corrupt bunkering. Àwọn alágbára ló ń ṣe bunkering, ńbẹ̀ wọ́n ti ń rówó tiwọn. Àwọn kinní kan lọ sí kinní kan Niger Delta, ní kinní kan ní Cross River, wọ́n rí àwọn mini refinery, àbí kinní kan Kọ́sọ́ngbó refinery. Ṣé tálíkà ní refinery ni? Wọ́n kó kinní kan litre of epo, àwọn kan ń kó crude oil, wọ́n ń jẹ́po kó. Ṣé tálíkà ní ń jẹ́po epo kó ni? Kí ni yóò wá ṣẹlẹ̀ sẹ́ni tó bá fẹ́ di wọn lọ́wọ́ kán má jí epo kó? Ó ti mọ iye òkú tí ó ti sọ̀rọ̀ náà gbó ni.
Ń làwọn security agent táwọn náà bá gbóòfù wá ṣe nígbà ẹja dùnàdùrà ni o. Èmi náà fẹ́ ṣe orí olórí káwùdí ògbé tèmi. Èèlò gan níjọba ń san fún wa. Lẹ́fìrí sọ́jà tí ń bá wọn dòwò pọ̀ pẹ̀lú bunkering, lẹ́fìrí ọlọ́pàá tí ń negotiate pẹ̀lú arúfin. So we will now correct all that. Ọmọ kan la gbọ́ pọ̀ wà lẹ́wọ̀n láti 14 years ago, tán lọ jáde ẹ̀, ó jẹ́yìn adìẹ àtẹ̀yìn ṣe wádìí téèyàn wá ṣẹ̀wọ̀n sí, tán máa ń dájọ́ ọkú fún èèyàn fún. Ọ̀dẹ̀ wàá ronú ẹ̀wọ́ náà tó wá ń ṣe felefele felefele fele. Ẹ̀yìn ìkùlé ojó ni wọ́n ru òkú akíngbà. Ọ̀rọ̀ díẹ̀ yẹ kó tó fọ́lọ́gbọ́n. Délé Fárótìmí jù mí lọ, ó ju ẹni tí mo lè máa advice lọ. You should know better than me. That is 100%. So I am not advising him, I am just saying my own. We possibly ẹlòmíì lè rí pick inú nǹkan tí mo ń sọ, but reality ni pé kò sí ní tó wà ní Nàìjíríà tí ó wà corrupted. Ṣé health ni, ṣé education ni, ṣé agriculture ní bó ní wà corrupted? Bí ministry bá gbówó kan kalẹ̀ nísìnyí kan máa fáwọn àgbẹ̀ ní loan, kò ní dọ́dọ̀ àwọn àgbẹ̀ tó máa tó lóko gangan, family wọn náà ha fún. Níjọ́ tó ti pín palliative, èwo ló dọ̀dọ̀ family tiẹ̀? Because tí mo fi gbọ́ palliative, ntí ó bá ti tẹ̀ mí lọ́wọ́, mi ní problem pẹ̀lú ẹ̀. Kò tẹ family mi lọ́wọ́, mi ní problem pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n kò tẹ̀ mí lọ́wọ́, kò tẹ family mi lọ́wọ́, kò tẹ street member mi kankan lọ́wọ́, kí n gbọ́ látòkè sísàlẹ̀ street mi pé, ah, mo rí palliative gbà o, ń bọ̀ wá náà pín sí. Ṣé kò wá wà corrupted bẹ́yẹn? Ṣé tí federal government bá sọ pé kán fún yẹn palliative, sọmọ party wọn nìkan náà nìkan fún ni? PDP, wọ́n dà fún PDP ẹgbẹ́ wọn ní palliative. Ntọ́ba alátọ̀dọ̀ ìjọba àpapọ̀ tó jẹ́ APC, àwọn ọmọ APC náà ha máa rí owó ara wọn. Iye ń ṣe kò ń ṣe nǹkan tá a ṣe fún ìlú, nǹkan tá a ṣe fẹ́ gbẹ́ ẹni ni. Ẹ mọ̀ pé palliative, ẹ sọ wípé membership assistance. A ti mọ̀ wípé ká mọ̀ wulẹ̀ yọjú rẹ̀ kọ̀ọ̀kan wá, ẹ̀ pè wá sí ọmọ ẹgbẹ́ yìí lẹ̀ ń bá sọ̀rọ̀. Àwọn òṣòṣèlú àdẹ́lé ṣòṣèlú, ilé ayé wọ̀ gbà ká ṣòṣèlú, because politics is a dirty game and I won't play it and I can't play it. So kò sí ẹ̀dá kan tó lè corrupt, tó lè correct anything ní Nàìjíríà. Obìnrin kan náà ló wà ministry njó ní tó jí owó kó, wọ́n wá suspend ẹ̀. Ǹgbà tẹ́ ẹ ti wá suspend ẹ̀, gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ ṣe gbà á. Ńgbà tẹ́ suspend ẹ̀, ṣé suspension nìkan ló yẹ kẹ́ ẹ fún? Sọ yẹ kẹ́ ẹ suspend ẹ̀, ó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n nísìn. Ẹnìkan jí billions of naira, wọ́n lè freeze account ẹ̀, ẹ̀ẹ́dẹ̀gba bail ẹ̀ pẹ̀lú ₦500 million. Ẹni tẹ́ mọ̀ tó ti ṣe governor fún dídí ọdún 8, ṣé ₦500 million ni ó wàá jẹ́ problem ayé ẹ̀? Ńgbà tẹ́ ti wá gba ₦500 million, kí ni ìjìyà tẹ́ ẹ fún gangan? Nothing. Ọwọ́ ti kọ́wọ́, ọwọ́ padà kọ́wọ́ náà ni now. So who is now deceiving who? Tàwa ni wọ́n máa forí tiẹ̀ fágbọ́n, because èmi ò tí rẹ̀ tó forí ẹ̀ fágbọ́n tó láǹfààní àti jẹ́ ń bẹ̀ bí ọba tí ìyá wèrè. Ó gbọ́dọ̀ wà lọ́sípítù mi tán ti rán orí ẹ̀. Ẹni tàbá fọ́ àgbọ̀n lórí rẹ̀ ń kọ́ ń mo mọ̀ wípé kò ní jẹ nínú rẹ̀ kó yé yọ. Rántí ìgbèrò ilẹ̀ ẹlẹ́bà lónìí, má gbàgbé Sudan pé ibẹ̀ kò rọgbọ. Ìjà ẹ̀sìn ọ̀pọ̀ ọdún sẹ́yìn kò ì parí. Bíjà ẹ̀sìn bá bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, rántí pé apá ìjọba rẹ̀ kò ní ká. Olúwa sọ pé òṣìṣẹ́ ọkàn rẹ̀ lé o láti sọ orílẹ̀-èdè yìí di tẹ̀sí kan so. So my lovely brothers and sisters, ìwọ mẹ̀tọ́, èmi mẹ̀tọ́, ká tó máa lé ìsẹ́pẹ́ ojú ẹni ẹlẹ́ni káàkiri. Ìtì igi ojú tiẹ̀ ń, ìtì igi ojú tèmi nǹka kọ́kọ́ yọ lẹ́nu iṣẹ́ rẹ̀. O corrupt, wọ́n gangan mọ̀ pé o corrupt. Ọmọ iye tí ọjà rẹ̀ jẹ́, ọmọ iye èrè tó lè jẹ lórí ẹ̀, èèlò ló fi kún? Torí pé ẹrẹ́ nìyẹn tó gbé mọ́tò wá, èló lẹ fi kún tẹ́ fi tà fún? Òun dẹ̀ fọkàn sí pé iye tẹ́ ń ta nìyẹn, ẹ̀dẹ̀ ti fowó kún fún. Nígbà tí ọba lọ tó lẹ́yìn ọgbẹ́ àdèdèrè arímú corruption jù bẹ́ẹ̀ lọ.
Corruption ò jù bẹ́ẹ̀ lọ. Ìyá oníráìsì, bàbá oníráìsì, wọ́n kó ráìsì dé ṣọ́ọ̀bù yín, ẹ sáré tu torí ẹ ní màṣíìnì tẹ́ fi rán lẹ́nu padà. Ẹ sáré tu, ẹyọ kóńgò kọ̀ọ̀kan kó ń bẹ̀, kóńgò méjì méjì kó ń bẹ̀, ẹ dìínú àpò míì. Corruption kan ò jù bá ń lọ. Ilé epo pupa tó ti kó epo tó ń gbá gbépo tó ti bàjẹ́ kalẹ̀, tó ń lu mọ́ láàrin ara wọn, tó wá tà lódìdí, tó tà lóríjínà, corruption kan ò jù bá ń lọ. Ibi tó yẹ kọ́lọ́kadà ò gbé ní ₦500 torí pé èèyàn já àlejò, ó gba ₦1,000 lọ́wọ́ ẹ̀. Ṣé kò náà tí corrupt ni? Because òun gẹ́gẹ́ mọ̀ pé ₦500 ló máa ń gbé normally, but torí gbá nìyẹn ò tí mà address ibi tó ń lọ, ó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹjọ́ gbóná ń pè mí ọ̀ pé mugun lélẹ̀ elé òde bẹ́ẹ̀ rí, ibi tẹ́ ń lọ́jì o, 1,500 ní 1,500 báwo, ẹgbẹ́ ₦800 òun yà ni ń bọ̀, tẹ́ bá san 1,000 kí n gbé yín. Meanwhile ₦500 ni. So táwa ni ò corrupt láàrin wa? Onímọ́tò tí ń lọ síbàdàn láti fẹ̀, tó kérò Èkó, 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 tó gbowó Èkó lọ wọn, wọ́n dẹ̀ ti mọ̀ pé òun ò lo Èkó, ó kóró Èkó mọ́ Ìbàdàn, ó wá dé Ìbàdàn wá ní òun ò ní lè lọ sékòó mọ́, mọ́tò òun ò ní ná, kíní kan ò ṣẹlẹ̀, òun ò kó wọn fún mọ́tò Èkó, yóò negotiate another negotiation pẹ̀lú mọ́tò Èkó tí ń wérò. Ṣé kò tí ì corrupt báyẹn? Why can't you be sincere? Ìbàdàn lèmi ń lọ, èrò Ìbàdàn wọlé tèkó gbòde mọ́tò Èkó. Àwọn ẹni ẹlẹ́ni fẹ́ manage owó wọn ni náà fẹ́ wọ Èkó straight, ẹ wá dà wọ́n sógọ́ọ̀dù nígbà tẹ́ bá dé Ìbàdàn, tàbí kẹ́ yọ owó Ìbàdàn ní owó wọn, kẹ́ fọ́n séǹjì wọn padà. Àwọn kẹ́ sọ pé ká kọ́kọ́ sanwó Ìbàdàn náà, wọ́n mọ bẹ́ẹ̀ ṣe dọ́gbọ́n yẹn, ẹ kọ́kọ́ sanwó Ìbàdàn náà torí ìfẹ́ kó dàpọ̀ máwọn tí ń lọ sékòó, kó mọ̀ jẹ́ pé owó Èkó, owó Ìbàdàn lágbà lọ́wọ́ ẹ̀ tí ń lọ Èkó. Ẹ kọ́kọ́ sanwó Ìbàdàn náà, tabadọ́ ní Èkó ẹ̀ sanwó gbẹ bá dé Ìbàdàn wọ́n da ilẹ̀ wọn lówó Ìbàdàn làwọn kú gbà lọ́wọ́ yín. So kí mo gbà kókó yín tí mo ń gbìyànjú àti sọ ni wípé gbogbo Nàìjíríà mo tú látòkè délẹ̀, kò sẹ́ni tí ò corrupt, láti presidency o, dé state o, dé local o, dé education o, dé healthcare o, dé judiciary o, executive o, kò síbi tí ò corrupt ń bẹ. Ọmọ tí ò paasi tó fìdí sí lọ́dọ̀ lecturer, ṣé lecturer ò tí corrupt? Sọmọ gángan ò corrupt? Ìtòfowó ṣe lọ́dọ̀ lecturer, sọmọ ò corrupt? Sí lecturer ò corrupt? Ẹni tí ò ní cut off mark láti wọlé sáyẹn institution, tá a bá rún mọ́ torí pé wọ́n lè san iye kan, ṣé àti corrupt? Sọmọ náà ò tí corrupt? Ọmọ tó fẹ́ ṣe WAEC tí ò pass WAEC, tá a lọ sanwó kí lorúkọ ẹ̀, special school, special class fún, tẹlómi jókòó fún, tọ́sẹ̀ exam fún, tó ń jókòó lé tàbí tó ń ná wà ń bẹ̀, ṣé wọn corrupt? Ta ni ò wá corrupt láàrin wa? Ẹ gẹ́ra ọ̀jàre, ẹ jẹ́ káyé pọ́nrọ́ léwé. Sẹ́nìkan náà wá corrupt judiciary? Àwọn tán gbọ́n, ṣé cash náà gbà lọ́wọ́ èèyàn ni àbí account wọn lọ́ send owó sí? Sọ́n máa negotiate pẹ̀lú ẹ̀ ni? Ṣé tó fẹ́ gbowó fádájọ́, ṣé yóò sọ fún ọ pádájọ́ ní ìdí owó ni? Síbi tí wọ́n sọ fún ọ nípa àwọn èèyàn kan súnmọ́ adájọ́, wọ́n wá bá wa bẹ adájọ́, àwọn ní ká bá sọ̀rọ̀, adájọ́ ò ní gba nǹkan kan lọ́wọ́ wa, adájọ́ dẹ̀ ni ó gbà á. Gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n raid, tí wọ́n ṣe kinní kan, wọ́n mọ̀ pé AIG ọgbà ní owó tán bá kó bọ̀ ni. Àwọn ọlọ́pàá ń dá mọ́tò dúró, ń dọ́kadà dúró, ń gba ₦50 lọ́wọ́, ₦100 lọ́wọ́. Wọ́n mọ̀ pé DPO mọ̀ ń pa jíjáde tán jáde ni. So táwa ni ò corrupt láàrin wa? Ẹ́ ta ni ò corrupt? Sọ́jà ń ṣe road block, wọ́n ń lọ̀yàn lọ́wọ́ gbà, ọ̀gá, wetin you chop remain. Corruption náà ni gbogbo yẹn náà. Ṣe bọ́n gba salary? Why can't they do it diligently? Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọlọ́pàá òkè òkun ni wọ́n ń ṣiṣẹ́ from heart. Àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n ń ṣiṣẹ́ for money ni o. Ọlọ́pàá òkè òkun, you don't bribe them. Salary wọn tán gbà yẹn, because community service náà fẹ́ ṣe ló wà lẹ́mìí wọn, bó ṣe wù wọ́n nìyẹn. Nǹkan bí lè báwọn fẹ́ fi rẹ̀, táwọn fẹ́ fi assist society nìyẹn. Salary wọn yẹn dẹ̀ tó wọ́n ná, wọ́n dẹ̀ gbà bẹ́ẹ̀ because wọ́n lé car, wọ́n lé mansion. Ọlọ́pàá yẹn tó ẹ̀sẹ̀ gbaṣẹ́ constable ní Nàìjíríà, ó ti ń hire best vehicle, best car.
Ó ti ń hire best car. So lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí ẹ̀ka àbí iṣẹ́ tí ò corrupt. Kò àti ìwà rẹni tó lè stop corruption ní Nàìjíríà, because majority nǹkan tá a rò pé yẹ kí president ó dá sí, kò ní dá sí. Nǹkan tá a rò pé yẹ kí governor ó dá sí, kò ní dá sí. Tí ó bá rí nírí wípé àwọn èèyàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ń jẹ tí wọ́n ń bẹ̀ nù, ọ̀nà tó ń fi lè ṣe payback fún wọn ni yóò mọ̀ wípé wẹ́ẹ́ kí la ní kó ṣe òkè, á máa bá wọn wí. Kò ní sí tẹ́nìkan kó sì fẹ́ nìkankan. Ọ̀bọ gbówó mì ní Nàìjíríà, kò sí ní tó ṣẹlẹ̀ o. Wọ́n jáde láti wá ní gọ̀ láti jáde fún wa pé ejò rọwọ́ mi àwí nǹkan kan fún wa, kò sí nǹkan tá a fi ṣe wọ́n. Àwọn EFCC máa rówó tó pọ̀ nínú ilé ẹnìkan, láti dárúkọ ẹni tó nílé yóò tó di ìnira fún wọn. Ṣé building wá dédé wà ń bẹ̀ ni? Sówó dédé wà ní ilé ni? A kàn mọ́ gbọ́ wípé we have recovered so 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 trillion naira, trillion dollar, tìkìlì kan pounds. Ibo lẹ ti gbọ́wọ́, ta lẹ ti gbà á? Yóò di gbọ́n wọn ò ní lè sọ. So who is now deceiving who? Ọlọ́wọ́ ṣàánú yín ní Nàìjíríà o. So ni mo fi pélé ní Délé Fárótìmí sealed up, wọ́n pa lẹ́nu mọ́. Tí gọ́ọ̀mẹ̀ntì bá dẹ̀ ti achieve yẹn, àbí tí judiciary bá ti achieve yẹn, ọ̀tàn. Ẹni ọba tẹnu, anybody tẹnu ọba ti ń le, wọ́n máa ń tètè recognize irú wa. Kí náà fẹ́ shut yín up, wọ́n mọ̀ ọ́n. Wọ́n bá ti arrest ẹ, wọ́n bá ti gbé ọ lẹ́ẹ̀kan, wọ́n fòfin di ọ kán tó release ẹ. Wọ́n dẹ̀ bí bá bẹ́ẹ̀ dáa kó o ṣe nǹkan tó kọjá òfin, wọ́n ní God láti ti ọmọlé forever. Ni wọn ò dẹ̀ ní nǹkan kan láti arrest ẹ, wọ́n dẹ̀ dáràn sí Ọlọ́run ọ̀tán. Ọba ti débẹ̀, wàhálà ilé ayé tiẹ̀ nu. Àwọn apurọ́mọ́ni tako ní wà standby tó ní lè já. Wọ́n gbàgbé o, many people can do anything for money, even for token. Ntọ́ bá máwọn èèyàn tí wọ́n fi ń ta orí èèyàn ní 3,000, 5,000, tí wọ́n ń ta kíndìnrín èèyàn ní 15,000, 20,000, tí wọ́n ń ta oúnjẹ ọmọ ní 10,000, 15,000, ó yẹ kó o mọ̀ wípé kò sí nǹkan táyé ò lè ṣe nítorí owó. Well, àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò àjáwò àrò Awíkonko sọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe ọtán lẹ́nu o, ó kù kún ọmọdé o. Mọ ọmọjà mọ̀sálà máa kí ogun, mo ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ̀bẹ̀mẹ̀yẹ ní kájọ́ ọmọ sábà ẹkùn kẹ́kùn ọmọ sábà ajá lọ sànù gbogbo wa. Ọdún ní ń bọ̀ yìí, àbí ọdún ti dé tán ni? Ọdún ní ń bọ̀ kọ́ mọ́. Òní ní 23, ọ̀la láìsọ ọdún, ọ̀túnla lọ́dún Kérésìmesì. Ẹ̀yin èèyàn tó yẹ kẹ́ fún mi ní owó ọdún, ẹ fún mi o, ẹ fẹ́ mi o. Bóyá mọ̀dẹ̀ tó sẹ́yìn o, àmì ọmọ o, ẹ tí ń bá ṣe ọmọ bínú o. Adìẹ ọdún tí wọ́n wà àrówó ra o, wọ́n ní 35,000 náà ń ta díẹ̀ báyìí, fi 40,000 náà ń ta díẹ̀ ń bí abalẹ̀ ayé ara wa dénú. Èmi ọmọ mo ti ra díẹ̀ ti pẹ́, mo fọkàn sí pé 5,000, pé àkọ́yẹ káàdì ó lè ju 5,000 lọ́n bá ní 35,000. Mo ní kẹ́ni adìẹ kíni ń bẹ lára ẹ̀? Ẹran kí ló wà lára ẹ̀ tààrà 35,000? Wọ́n ní 40,000 gan wà, 45,000 gan wà, 50,000 gan wà. Adìẹ mo yọ̀ǹda. Tẹ́ bá fẹ́ kí n yọ̀ǹda, ẹ̀ send owó fún mi lówó ọdún mi. Ibi ọ̀kánjú ẹni bá sọ sí láti ka ìrẹsì ọdún mi mò ń retí, ẹran ọdún mi mò ń retí. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀, iná ò ní tán wo yín, ẹ̀ ní ràjò àlọ́ ọ̀dẹ́ lágbára Ọlọ́run. Ọdún yìí ó dùn, yóò yàbọ̀ fún gbogbo wa o. Àròwó fi ṣe. Orin Wàsíù Àyìndé ni èmi àròwó fi ṣe, ẹ̀yin àròwó fi ṣe o. Ọdún Kérésìmesì tó ń bọ̀ lọ́nà yìí, àwa àròwó fi ṣe. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ìjà sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ̀mẹ́nẹ̀. Àjù àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show.
Onídèmọdè, tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní ìpele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayò jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.